His voice. So please, may Nigeria never happen to any one of us. But whatever we are doing this life, gbìyànjú kó mọ̀yàn. Gbìyànjú kó mọ̀yàn. Even tó bá mọ̀yàn through ọmọ ọ̀dọ̀ ṣíṣe, it will pay you in future. Ṣùgbọ́n we thank God for Baba Mohbad's life and we thank God for Baba Mohbad integrity and steadfastness tó ń ṣe. The man stand on his feet, take us to court. That is what he said at the police station today. He said, take all of them, including him, to court. That whatever they like, they should say it. All he wants is they should take them to court. That thing alone, ó jẹ́ kí n tún love Baba Mohbad more more. And he said in front of Wunmi, "Wunmi, DNA, you have to do it." He said, DNA, you have to do it for him to know exactly what the cause of the son's death. And immediately Baba Mohbad said that, the representative from Falana Chamber said, she is not going to do any DNA and nothing you can do. So, guys, Emma, relax. We are on top of the case. And this time around, I will go with Bukky Jesse. Every cases should be handed over to Wahab Shittu. Ẹ jẹ́ kí SAN jọ fèsì ara wọn. Múyìwá, jẹ́ kó rí ẹ pé tó bá fẹ́ ṣòfò dànù, kò yá listen to voice of the masses. Tó bá ní tó wà láàrin wa ti Dòsùnmù àbí kí ló ń jẹ́ Òdùmọ̀ṣù àbí kí lẹ́ ń pera yín, tó bá ní tó wà láàrin yín, kò kan ọ̀rọ̀ justice for Mohbad, ara ń kan gásà, kò tètè ya kó ṣì dànù, kó kí do Òdùmọ̀ṣù kúrò. SAN versus SAN lélẹ̀, because you are not in Nigeria and wo Bukky kì í ṣe bí yín. Ara ń ta gidi gan, ara ń ta. Ó ní pé everything should be handed over to Wahab Shittu. Mummy Ọláìjọ, tẹ bá ti rí wèrè olórí burúkú tó bá ń comment, ẹ bá máa block wọn. Ṣe ti gbọ́? Ara ń ta ni o, because indirectly Falana ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ fún mi, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. I will not say that, I will not because of that kí n wá máa abuse ẹ̀. No, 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 no. Ah, Perry wà ní request, ń gbé Perry sókè. I will not do that. It's a barrister. Ṣẹgbẹ́ èèyàn kan bí báyìí ní Perry mo fẹ́ gbé. I will not do that. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń ṣe. SAN tiwa náà, ẹ jẹ́ kó gbéṣẹ́ lé lọ́wọ́. So Múyìwá, yára ẹ ní brain, yá ara ẹ ní brain, kó o jẹ́ kó rí ẹ pé kó rí ẹ ná gbòòrò. Wọ́n ní wọ́n fẹ́ Òdùmọ̀ṣù mọ́, pé iṣẹ́ yẹn Òdùmọ̀ṣù kéré fún un, pé iṣẹ́ yẹn Òdùmọ̀ṣù ó kéré fún un, kẹ́ ẹ kó gbogbo ẹ̀ lé Wahab Shittu lọ́wọ́, àkí bàbá Mohbad kó make decision ẹ̀ lẹ́nìí, kí Wahab Shittu kó bọ́ sórí case yẹn. That is it, because ó ti hàn gbangba lẹ́nìí, bàbá Mohbad dẹ̀ ti rí, and Falana is doing his job. Tí wọn náà bá jẹ́ lọ́ọ̀yà tó bá gbà ẹ́, iṣẹ́ tó gbà ẹ́ fún wa ṣe o. Ẹ má ẹ̀ka búyàn ń bì yẹn o. Tó bá jẹ́ hardened criminal, tó bá ní good lawyer, Perry ló ẹ̀ bá mi gbé. Perry ni mo fẹ́ gbé sókè. Tó bá ní good lawyer.
Ẹ jẹ́ kí Perry wọlé.
Ẹ drop Perry mo fẹ́ gbé. Tó bá ní good lawyer tó jẹ́wọ́ ló jẹ̀bi, tí lọ́ọ̀yà bá mọ̀ fight, tí lọ́ọ̀yà bá mọ̀ fight, ó máa help case ẹ̀. But tí wọ́n bá jẹ́ ẹni tó wà lórí òtítọ́, tí wọ́n náà ní good lawyer, wàá defeat gbogbo plans wọn. So I just want us to know that. And one thing tá a máa ń ṣe, issues, issues, dragging issues. Ẹ Ẹ jẹ́ ká stop ẹ̀. Kí Múyìwá kó gbọ́ ohun táyé ń wí. Mi ò ní kó step aside o, mo ò ní kúrò lórí case o, ẹbí bàbá Mohbad no. Ṣùgbọ́n wọ́n ní wípé Òdùmọ̀ṣù kéré fún case yẹn, simple as ABC. Ó kéré fún, ó kéré fún. Kò lè máa rán ọmọ kékeré lọ face chamber Fálànà, kò lè work. So ẹ jẹ́ káwọn tó lè ṣe é tó wà Nàìjíríà tó jẹ́ criminal lawyer kó fèsì ẹ̀. That is it. Ìyàbọ̀ ìyá bóyá Kẹ́mú ìwà fẹ́ gbàbọ̀dé ni, kò tẹ̀ ní fẹ́ gbàbọ̀dé nígbà tó fẹ́ ṣorí burúkú ṣá, tí ò fẹ́ ya wèrè, kò ní fẹ́ gbàbọ̀dé níbi tí gbogbo ẹ̀ ń lọ yìí. Bóyá ó dẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n di nǹkan sórí ẹ̀gbọ́n ẹ̀ ni. A ti mọ̀ day one ló ti fẹ́ dẹrù yìí sórí bàbá Mohbad. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Day one ni o, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o. Ṣé rí gbogbo nǹkan tó ń sọ sìn kò ní meaning. Ìgbà tó ro gbogbo ẹ̀ sílẹ̀, kí ni bàbá Mohbad sọ níwájú ọlọ́pàá? Ó ní kó kó gbogbo àwọn lọ sí court, nítorí tó bá máa gbé report wọn dé, wọ́n lè sọ fún yín wípé ńṣe ni Wùnmí ní kó ti bàbá Mohbad mọ́lé o. Bàbá Mohbad ní kó kó gbogbo àwọn lọ sí court. Ó lóun ò kíá nǹkan tó ní kálukú wọn bá fẹ́ sọ, ó ní tó wọn ní kó fẹnu wọn sọ. Ìyá Mohbad máa sọ̀rọ̀, ó ní ìyá Lọ́ládé ń dalé òun rú. Ah, Bọ́sẹ̀dé, ta ló ṣépè fún ẹ? Ṣé nítorí 10 years àná sí mọ́mì ló ṣe fìyà ń jẹ òkú Mohbad? Nítorí pé Mohbad táṣìírí ẹ̀ síta pé ò sí nínú ayé òun ló ṣe ń ṣe Mohbad jákujàku? Abọ́sẹ̀dé, àṣegbé ò mà sí, àṣepamọ́ ló wà. Tínú ẹ̀ wọ́n ní wọ́n pa ìdun, òrí ń yọ̀. Tóòrùn bá ràn, orí máa yọ̀ tọ́ lọ ní. Abọ́sẹ̀dé, inú ẹ̀ ń dùn nítorí wípé òun ráwọn èèyàn tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, tó ń tẹ̀lé òun, ráwọn èèyàn tó ń fagbára ń guide yín. Àánú ẹ ṣe mí nítorí gbogbo àwọn tó ń rí sìn ò ní rí wọn mọ́ tó bá yá. Ó máa kú wọ́, ó máa kú ìwà ẹ̀. Ó máa ṣe kí ni? Ó máa kú wọ́, máa kú ìwà ẹ̀. So guys, I don't want to see I'm deserting, I'm no, ah ah. Nobody ń bá somebody jà, nobody ń bá ẹni tó mọ a lot of alágbára jà. Ẹ wá sọ wípé kó má sí power intimidation. Power intimidation ni tó ń lò yẹn ni ò jẹ́ kó ti àwọn ọmọ yẹn mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ wípé tó bá jẹ́ pé bàbá Mohbad bọ́n náà ṣe dúró dúró yẹn, kí senator kan dúró lẹ́gbẹ̀ẹ́, kí governor kan pè lẹ́yìn orúkọ ẹ̀, wọ́n á ti àdúrà dàrósà àti wọ́n á tì wọ́n mọ́lé lẹ́ni, wọ́n á tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n kò ní gbogbo ìyẹn. Ṣùgbọ́n despite that, àwọn ọlọ́pàá ṣì ń respect opinion ẹ̀. Wọ́n ò lè sọ wípé kí bàbá Mohbad wá ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún wọn ní station yẹn. No, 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 no. Ẹ gbọ́ ni, ó ní kó gbà wọn lọ court, káwọn pàdé ní court. That's the brilliant response, brilliant response from baba Mohbad. Ó ní kó gbà wọn lọ court. Ṣebí Dàróṣà sá lọ ni bọ̀ǹgbà tó ti rí àwọn agbára tó dúró ti àwọn, òun ló mú tó fi yọjú tó ní wọ́n hack page òun. Èmi ò mọ̀ bóyá wọn kì í lè dictate ẹ̀ pé ó parọ́ lórí pé wọ́n hack page òun ni. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo àwọn nǹkan yẹn. But the interest in this thing ni pé I am very happy nítorí pé bàbá Mohbad dúró lórí ẹsẹ̀. Ó ṣe kí ni? Ó dúró lórí ẹsẹ̀. Thank you. Perez hospital statement can fight all this. God bless you. Àwọn evidences yẹn la máa bẹ̀rẹ̀ sí ní máa bring out, máa read. So mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ bàbá Mohbad, narrative bàbá Mohbad yẹn, story yẹn, òun mo fẹ́ ká máa gbọ́. And ẹ jọ, keep our tapping o, keep power tapping, because tó bá ṣe dé ní ìsìn tó máa bẹ̀rẹ̀ sí ní gbé fake information wọn kiri, ara máa ta wọ́n ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa sọ gbogbo orú nǹkan yìí, àbí after particular time tí wọ́n hack page ẹ̀, àbí so gbogbo àwọn nǹkan ẹ̀ wá mọ̀. Ó ní ìyá Lọ́ládé ló kọ́rùn Mohbad, ìyá Mohbad ní ìyá Lọ́ládé ló ń dalé àwọn rú. Èfi wọn bàbá Mohbad dẹ̀ ní kọ́kọ́ wọn lọ kóòtù. Ó ní kọ́kọ́ wọn lọ kóòtù.
Pé gbogbo ohun tó wọ́n ní kó sọ. Ta làwọn eléyìí? Ẹ má gbẹni wọlé, mi mọ̀ bóyá justice ni o àbí kìíní o, ọba lolúwa yẹn, mi mọ̀ bóyá justice. So now let me start with
Justice ni wọ́n.
Okay, justice.
Eh.
Ah, mi ò tiẹ̀ fẹ́ rí wọn débi tí nǹkan máa ru ẹ̀ rú mi lọ́rùn lọ́rọ̀ sẹ́nu sókè. So let me start with made for purpose. Unmute your mic, ma. Kó tó di pé a máa play àwọn nǹkan tá à ń play.
Thank you.
Just keep our tapping.
Thank you so much. Justice for Mohbad. Sherima, I don't want anybody to be discouraged. This has just opened our eyes to see how the system have decayed completely. So now, I just want to boost our spirit a bit. Permit me, I have a song to boost our spirit because this is not the time to be weak. We have to move, we have to move on. So permit me to use this song as a response back to what we just heard. Ah, thank you. Ẹ fẹ́ mọ Ọlọ́run mi. They want to provoke God. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú. Àwọn kọ́ ni Ọlọ́run. Àwọn kọ́ náà dá bàbá Mohbad. Àwọn kọ́ náà dá Mohbad. Ọlọ́run wà lẹ́yìn bàbá yẹn. He is just ó ní ó ṣe Fáráò láyà le torí kó bàa lè parun ni. So ẹ jẹ́ ká máa wòran. I don't want anybody to be depressed. I don't want you to be weak in any way because we can now see that our society is nowhere to it, we can't place it on any pedestal. We can't depend on the society as it is to help us or to save us in any situation we find ourselves. They have made it clear.
Anasuko, send request, come up.
They have made it clear to us that
They are just that they are what the update is this. Ẹ má bínú mà, iOS. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute mic yín. Ẹ má bínú. The update is this. When they got there, Darosha said he was not the one that wrote that thing on his IG, that her account was hacked then. And he said Iyalolade was the one that break Mohbad's neck. Automatically, Darosha have established that Mohbad's neck was broken. And he said it was Baba Mohbad that purchased the casket. And even in Yoruba land, Igbo land, Hausa land, oh, I've never seen and I've never heard that a father will purchase a casket. And all these things they are saying, we all know that they are all lying. And he now make mention that then do you know the most amazing part of it? Baba Mohbad said, everybody can say whatever they like. All what he wants is they should charge them to court. He said they should charge them to court. And he confronted Wunmi there that Wunmi, you have to do the DNA. That the DNA is important. You need to do it for me to know where the death of my son come from. He said that. And the lawyer that was representing Wunmi from Falana Chamber, it has been confirmed today that Falana is fully on the case. That the lawyer representing Wunmi said Wunmi will not do the DNA test and there's nothing Baba can do about it. That there is nothing Baba can do about it. That Wunmi will not do the DNA test. So now, for me, Falana is doing his job. He was hired for this job to support his clients. That's his own job. So Baba legal team, that is San Shitu. Now that is why we call on Muyiwa to just ignore Odumosu for now and let San Shitu handle the matter, because Falana is a son, Wahab Shitu is a son. So both of them will comfort Confront each other on this case. So now, me, I see no reason why they are jubilating, dancing, dancing because Darosha said it was Baba that purchased the casket. Dancing because Darosha said her IG account was hacked. Dancing because Darosha said it was Iyalolade that broke the neck of Mohbad. I don't get it. So now tell me, then the next thing Iya Mohbad said, Iya Mohbad was just saying, Iya was crying. Iyalolade was the one that is scattering their family. Oh, that is what Iya Mohbad said at the police station. On their way going, they started another drama, Wunmi and Iya Mohbad. They started rolling on the floor that, hey, please save us, oh, they are threatening them, oh, their life is not safe, oh. Immediately, they said that the CP gave them escorts. So that is what happened. So I see no reason why they were jubilating. Mọ́mí Ọlá ò sí bẹ́ẹ̀ kọ́ máa bá mi block àwọn olórí burúkú tó bá ti ń comment. iOS mo ti fi ń ṣe moderator tipẹ́tipẹ́ náà. Perry ò sí bẹ́ẹ̀ ni. Máa bá mi block wọn, mi fẹ́ rí wọn.
I'm here, mo wà.
Máa bá mi block wọn, máa bá mi block wọn. Má jẹ́ kó tutù. Bó bá ṣe ń rí wọn kó máa block wọn dànù. So that is what happened. That is what happened. So now, nǹkan tá à ń sọ lónìí yẹn, that is what happened. So iOS, you can continue now. Escort for àbí o pé kọ́ má bàa pa wọ́n lọ́nà kó tó délé.
Sorry, you've made me lose my.
I'm sorry, ma. I just have to. I'm sorry for that. I just have to explain to some people so that they will get what we are discussing and what is on ground. That is what happened. I'm sorry for that. Oh yeah, you can continue.
I'll come back later. I need time to get myself.
Okay, Golden Seal, are you there? Golden Seal. Golden Seal, are you there?
Yes, I'm here.
Oh yeah, let's hear from you.
Well, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí is beyond my own imagination o, because right now, Baba is actually doing well. I will not lie. Anything that make Baba to look into Wumi's eyes and tell Wumi DNA yẹn ó máa ṣe ni.
Ẹ mute mic yín, Adéjọkẹ́.
Can you mute Madam Adejoke, please?
Àwọn máa sọ̀rọ̀ ẹ máa drop ẹ̀.
Mute o.
No time for this.
No, wọ́n lè má mọ̀ pé wọ́n wọlé.
Bella Baker.
Anything that make Baba to say, ah, Wunmi, DNA yẹn ó máa ṣe. Mama Adejoke, mute now. Ah, èwo ni kẹ́ wo orí panel ẹ̀ mọ̀ pé máa
Mo mute ẹ, ó on mute. Let me just disconnect him. Let me bring another person.
ẹ drop wọn gbà wọn.
I've dropped her.
Okay. Now, I'm proud of Baba. Ó lè gbóná wojú Wunmi even in the presence of Iya Mohbad. Even in the presence of Iya Mohbad, Baba still look into Wunmi's eyes and tell Wunmi DNA yẹn ó máa ṣe. And that lawyer responding wípé if she will not do that DNA. Tó bá jẹ́ pé ìlú tó lófin gidi ni, tó bá jẹ́ pé irú nǹkan ibi ìbàyìí náà ń gan nílò kò ní lè try nonsense sí lọ́ọ̀yà yẹn tó ń sọ̀rọ̀ yẹn. No, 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 no. Kò ní lè sọ bẹ́ẹ̀. You cannot try that nonsense shit here. You cannot try that nonsense saying that, ah, that is just Wunmi is not going to do that DNA test. Six who? Wunmi will definitely do it. This is why Nigeria is like that. You cannot see that Mr. Falana, Baba Falana just used a word of "I'm no longer interested in this case" to deceive himself, not we. Ó ti plan ẹ pé let me deceive them so that they can drop my name out of their mouth. Not knowing that he is deceiving himself with the kind of his reputation in society. He's the one fooling himself, not knowing that we play a role of a fool to a fool that he think is fooling us.
Because when the incident, when he said that earlier, I said, "Baba irọ́ ló ń pa. Wọ́n kàn fẹ́ ká dákẹ́ ni." Baba Falana wo. If Baba Falana is not speaking, there is a lawyer underground tó fún Wunmi and is telling that one what to do. Just listen to my instruction. Anything I told you to do, do it. That is why you see Falana just said, so that people can stop dragging his name, stop talking about him. Baba yín gan wá ẹ̀ wá relevant. Ẹ má fọ́. Ṣé bá pẹ́ wà relevant ni? Ẹ gbọ́n orin tí Mohbad ti kọ́ sọ fún yín náà. Ó ní àwọn tẹ́yìn fọ́ fún wọn lè wojú àwa. That means you cannot look into our face. It's we. Àwa ni family Mohbad ń sìn. Did you see? You cannot hear a whole son lawyer like you. You cannot look into our eyes. Ẹ jọ̀ọ́, can Mr. Falana look into our eyes now? He's scared of us. That is the reason why he brought up a baby lawyer that is working under him to look into our own eyes because he dare not. Ta lẹni tó ń jẹun tájá ń jùrù? Kò tó bẹ́ẹ̀. Mẹ́wàá Fálànà ò tó bẹ́ẹ̀ láti wojú àwa torí pé àwọn ìyálà ìyá ẹ̀ bàbá kú bàbá lákú bàbá bàbá ẹ̀ in great grand grandfather na him dey talk. Ṣé orí pé orin Mohbad later ṣẹ́ mọ́ ó ṣẹ́ mọ́ yín lára? It's a shame on you. Èho bàbá Fálànà of all people tó mọ̀. You see, you are not coming for one sọ fáwa pé you stole your baby, your dog lawyer, let me use bingo lawyer, baby lawyer oh, is looking at Baba and tell Baba pé Wunmi will not do that DNA test. Six zoo. When God has come, God has come, and nothing anybody can do about it. You like it or not, nothing you can do. Ẹnì ṣo ní court ṣe bẹ́ẹ̀ ti gbọ́ tẹ́tí bá ń ta yín tẹ́ bá ní èwe létí létí ẹ yọ kúrò létí yín. No wonder the last coroner inquest that they went to, they said Ìyàwó Falana was the one in charge of that coroner inquest that is holding that inquest. No wonder she said she's sick. Àjọmọ gbogbo wọn ni. Mohbad said it. Ó ní ṣe bí àjọmọ Marlians ni. Everyone is their own plan. Please, who is threatening Wunmi and Iya Mohbad and they turn themselves to rag, police station rag? Why did they turn themselves to a police station rag rolling on the floor? All the name of what? All the name they saying they want to be relevant. They want people to see them as something that they don't even want anything. They want nothing but the bitch of them. It's a big slap on them. Rolling on the floor. Hey, they threaten me. They're after their life. They don't say, Pawani, please give us security. Security for what? Who are they securing? Did you see Baba Mohbad acting stupidly the way you guys are acting stupidly? Bunch of idiots. Idiots in gbogbo yín. You think Baba will not know? You think when Baba see you, Wunmi, Baba will be scared of you. Now listen, your jazz has end. Go and go back and tell your babalawo, go and tell your herbalist that your jazz has expired. Did you see Baba? Baba is looking directly to your eyes ball to speak to you about that DNA. If truly you love that Ilerioluwa Aloba dearly, like you used to claim that she's your husband, why are you scared of DNA? Take the baby back to the owner of the baby. Take Liam back to the owner of the father of that boy. Stop slaving that boy in your own camp or your own on your own stingy selfish interests. O ti cast now, o ti ṣé o kò máa ta létí ẹ̀ ni.
Please, please, Yeah, please, commenters. There are some comments you don't have to write. Police stations is not a courtroom. Oh. Police station is not a courtroom, and you don't expect Baba lawyer to be talking or Baba should be facing them. No, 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 no. Baba said charge us to court, charge all of them to court.
No, Baba ò need láti. Yes.
That's just it.
Baba said charge us to court because say e sure for that baba, e sure for that man pé ẹgbẹ́ mi nìṣó níbẹ̀. Let's go. Baba is no more scared of anybody, neither ìyá Mohbad. Ìyá Mohbad.
Go, we are on top of the case. We are on top of the case.
Did you see now? Baba is no more scared of them.
Shebi the Shebi Adura have gone to coroner inquest before. Wunmi have gone to coroner inquest before. Abi? DJ Bami have gone to coroner inquest before.
Let them, mommy,
Baba Mohbad said they should say, look for the CCTV footage of that Ikorodu mortuary.
let them.
If Iyalolade was there when they are dressing, where they are putting Mohbad in the casket, shebi it will be shown.
What are you people saying?
Mm-hmm.
Someone is telling blatant lie and you people are taking it for that. They are lying now.
No.
Like,
Irọ́ ló ń pa. Ẹ má máa fọ́ fún wọn. Who are those people even? Why are you looking at these people like they know what they are doing? You can hear what we heard yesterday when one of them said òun fẹ́ ra inverter, òun ṣáà máa jèrè. He said he have to be benefit from this justice for Mohbad. You can see why they are doing all of that.
No, mo post Instagram náà ni Bukky ti ṣe. Àwọn Instagram ti gbọ́ pé Fálànà sọ pé Wùnmí ò ní ṣe DNA test.
Instagram ni.
Wọ́n ti gbọ́.
Did you see now? You say you're not going to do the DNA test, Wunmi. Did you see all your wings now? We're going to break your wings to pieces. You're not going to fly anymore. All those wings that you are using to raise your shoulder up, we have to, we need to, we are breaking it. Finally, we're going to break it down for you, and you're not able to fly again. Then, orí Mama Mohbad will be, his brain will be set. Only the 40 resets, all of them. Do you think we are scared of you people? Back in the days when Baba was scared, that saying that ah, òun ò dẹ̀ fẹ́ fa wàhálà torí justice orí ọmọ yẹn, ọmọ kan ọmọ lọ́mọ ni. Mm-mm, there's no more ọmọ lọ́mọ again. It is right time now. Go and do that DNA. Why are you scared? Your virginity, with that virginity, as the thing thick reach, you can't they can't tear am for you. They tear that virginity for you. You can't carry belle. That belle now, you no fit take am do any DNA test. No be juju be that, my people. No be juju be that. One baby lawyer, Bingo. No be him wan even wan talk. No be him wan even speak for Wunmi on that day o. That Bingo when they send coach, ebi tó bá rán ọmọ níṣẹ́ ẹrú, á máa fi tọkọ jẹ ni. Wọ́n rán ẹ níṣẹ́ ẹrú, ìwọ náà wá débẹ̀ wá ń wọ ẹrú. Is the Falana sent him a slave errands, and he got there as a slave. He could not use his brain as a slave to act like a normal human being. You are telling Baba Mohbad that she's not going to do that DNA. Is that not stupid? What's it called? A slave? Because it's not a white slave. Ẹrú gidi ò kí ń wà bó ṣe wà yẹn. Wọ́n rún ẹ níṣẹ́ ẹrú. Ìwọ náà wá débẹ̀, ó wá wùwà ẹrú. Ẹrú ni, kò lè kúrò níbi tó wà. Ojú kan náà yẹn náà ló máa ti máa rákòrò. If Baba Falana send you to that place and he tell you, if they tell Wunmi they go to do the DNA test, can't you apply your wisdom? When Baba said he's going to do that DNA test, instead of you to just keep quiet and say, all is well, you have to speak back on Baba, telling Baba that kò ní ṣe DNA, she will not do the DNA. That how stupid you are. Ẹrú ni ẹ́. Bàbá yẹn gan máa sọ fún ẹ pé ṣé tí bá ní kó tọwọ́ bọná, wà lọ tọwọ́ bọná. How stupid you are as a lawyer. Though you are a baby lawyer though, wọn ò lè rán mi níṣẹ́ irú ẹ̀ kémi wá débẹ̀ kí wọ́n lọ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. I'm not a lawyer, but mi lè jírí, mi lè jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ọpọlọ ni máa fi jẹ́. Ibi tó ti gọ̀ nìyẹn. Ẹ pẹ̀lẹ́, Bàbá Falana. Don't worry. We are Baba have said Baba have said it all.
Okay, thank you.
Baba said, let's go to court. Go to court. Ìyá Mohbad, wo ẹkún ọ̀la ló rà rap, ó wrap ẹkún ọ̀la ẹbí mọ́mọ́. You are wrapping the tears of tomorrow. You are wrapping it like you are wrapping mọ́mọ́. You know, cock beans àbí kílẹ̀ tí ń pè. That is how you are wrapping it. By the time it's going to get done, you will eat and eat and eat and eat and eat. Nobody will tell you is enough. Continue.
Okay.
Continue, Wunmi. Continue. Thank you.
Thank you so much, Golden Safe, for the that was a great submission. God bless you. Thank you so much. Lion King, are you there? Lion King.
Yes, I'm there, but yeah, let this next person talk. I will just be able for 10 minutes. 10 minutes. But I'm here.
Okay. Perry, are you ready to talk? Because before I go to Anne, Perry.
Sorry. Good afternoon, good morning, afternoon, evening, anywhere you're streaming from. I don't really have anything to say though. But Baba Falana, I want you to remember something. Yorùbá ni màá fi sọ. For those that don't hear Yorùbá, ẹ má bínú. Ẹ rántí ìgbà tí Abacha fẹ́ dájọ́ ikú fún Ọbásanjọ́.
Hmm.
Tọ́lọ́run mẹ́mìí ẹ̀ kúrò ńlẹ̀. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín rí bẹ́ẹ̀. And secondly, Baba have stand on his words and we are not going back. We are not backing out. We are not backing out. Let's go to court. Ká lọ rojọ́. And you, Mama Mohbad, Keep it up. Nice one. Màmá àdúrà tó bá ṣáà ti ṣe tán, kọ́mọ ìwọ tíátà kó máa lọ láti fíìmù. Torí ogún gan. O mọṣẹ́ tó yẹ kó ṣe nígbà òwúrọ̀ ẹ̀. Ìgbà tó dàgbà ló wá bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù. I know. Baba, anyway, I'm joking before. I'm sure the IG heard what they said today and they know what to do, but they decided not to detain them, despite what Baba have been saying, and Baba have never for once changed his words. But it is all well and good. Udaosha said they hacked his account. Why didn't he come out when people were accusing him that he was the one that broke Mohbad's neck? He refused to come out. So it was after 2 weeks that he came out and wrote all his dances on Instagram, and everybody saw it. Now, your account was hacked. No wahala. Ẹ múra síṣẹ́ náà. Àdúrà, wọ́n kúṣẹ́ o. Wọ́n máa rẹ̀ lẹ́rù ní tiẹ̀. But this is the thing. All of you will go to prison. All of you will go to prison. And the thing is this, I've always said this, it's going to be rough. This justice is going to be rough. But we will eventually get the justice. We will get the justice. There is no how. We will get the justice. Let them bring anything they have on. Bring it on. We are here. We keep analyzing your matter. We keep posting your previous videos on the internet. I should stop eating. Sorry. Let me swallow my meat there. Ah. So we keep posting their video, playing their old videos, then put them on the internet, Facebook, TikTok, Instagram. Let people know what they have done to Mohbad, how they broke his neck, how he was buried, the whole thing that happened in the house. Please, let's start posting it. Ẹ má yẹ ká sùn o, because they cannot even us.
So that means the autopsy saw a broken neck. Wow.
Yes, they saw a broken neck. And even the result, Mommy Jokem, the result, I beg. I'm sure they will have the how will I say the picture before the autopsy and after the autopsy. So they should show us both pictures if they want to read their nonsense out. Please, they should show us. Yeah, they should show us. Baba Mohbad, we are with you. We, your adopted children, we are with you. We are not backing out. Justice for Mohbad.
Thank you so much. God bless you. That's wonderful. Ọba Olúwa, àbí Ọba Lolúwa. Unmute your mic.
Hallelujah. Good evening, everyone.
Good evening. Keep your spirits high.
In short,
Keep your spirits high. Keep your spirits high.
I am tired, honestly. I am very, very tired. This is so annoying the way Nigeria is going. I can't believe this. Bí ẹ lè rí nǹkan tó wà very, very obvious tó jẹ́ wípé, ah man, tẹ bá pe afọ́jú, tẹ rojọ́ yìí létí afọ́jú, ó mọ ibi tó máa dá sí. Nàìjíríà dẹ̀ ń jẹ́ kó yé wa wípé orúkọ tó ń pe àwọn làwọn ń jẹ́.
Keep tapping o. Keep tapping o. Ẹ wo tó bá ti lè gba tó gbé life mi, mo máa end life wọn ní fẹ́ stress o.
If you're outside the country, if you if you just try to make mention you are from Nigeria, just look around and look at their faces, the way they will just look at you. I can't believe this, honestly. But God, all I know is that God is in control and He's at work already. Don't let us get discouraged. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì. Ẹ má jẹ́ kó jẹ́ pé frustration àwọn people yẹn ló máa push wa tá a fi máa withdraw. Wọn ò mọ ẹni tí wọ́n deal pẹ̀lú ni. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ ọmọ tí wọ́n pa ni, wọn ò ní máa ṣe bó ṣe ń ṣe yìí. Kò tí mo believe pé it's getting to time now tó Tó jẹ́ wípé ọmọ yẹn fúnra rẹ̀ náà máa gbèjà. But wípé kò ní rí justice, kò sọ̀rọ̀ lórí ẹ̀, ó máa gba justice yẹn. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹni tó bá máa kú máa kú, ẹni tó bá máa kú ló máa kú. He will definitely get that justice. Bàbá ò dẹ̀ lè lọ sí, bàbá ò ní lọ sẹ́wọ̀n, kò lè work. Nǹkan tí mo believe pé wọ́n tún lè ṣe, because gbogbo plan wọn náà ni pé bó ṣe máa rán bàbá yẹn lọ sẹ́wọ̀n, tí àwọn tó jẹ́ apààyàn tí wọ́n máa lọ scot free. That was just their plan, but with God all things are possible. Ọlọ́run náà lọ́ba tó ń pabidà, tó ń sọ bídire. Gbogbo ìgbìmọ̀ wọn, gbogbo iṣẹ́ wọn, ó máa yí lé wọn lórí lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá bàbá yẹn náà ó máa jà fún un. Àwa náà ò dẹ̀ ní dákẹ́ nínú àdúrà lọ́sàn-án lóru. Bàbá ò lè lọ sí jail, so tán bá dẹ̀ gbìyànjú ẹ̀, that means wọ́n kúkú fẹ́ da gbogbo ẹ̀rú nìyẹn, so that gbogbo àwọn internationally wọ́n á lè fojú rí i pé yes, this is
Ìyẹn ò lè possible, ìyẹn ò lè possible. No, gbogbo ìgbésẹ̀ wọn yìí náà fi hàn wípé wọ́n pawọ́pọ̀ pa Mohbad nínú ilé yẹn nìyẹn.
Exactly. It is well, it is well. Ẹ má jẹ́ ká wà discourage, ẹ má jẹ́ ká ìsàn ní nínú journey yìí.
No, me, I'm not discouraged o. My spirit is high o. Ṣé ṣé mo máa ń ṣe life lọ́sàn-án ni?
We are not going back. We are not we are not going back.
My spirit is high.
We are not going back. Justice for Mohbad. It is well with us.
Thank you so much for that wonderful submission. Han, are you there? Han,
Give me a second, yeah? Okay, right. Okay, I'm ready.
Okay.
Let me first start with the beginning of this reason why that petition was written. And I believe we all have a copy of it. If you don't, if you go to my wall, it's there. The focus was it was about the embalmment. Who embalmed this young man? Why did they tamper with evidence? Now, that is the focus. And I hope the police system would actually do due diligence. And I'm sure the legal people or the legal team, all of them and everybody who knows them, will be listening to us. Let me start with this. First things first. Darosha, the question was, why did you embalm Mohbad? The story about him having to say the account was hacked is a blatant lie. I'm going to give my reasons. I'm going to give my facts. Number one, Instagram and Facebook is run by Meta. Once somebody hacks into your account, you are automatically signed out of the account. You can't log in. Darosha posted that post precisely on the 2nd of December, 2023. And please, any of you who is following him, go and check his Instagram post now. If you have access to him, go and check his posts on that day and the days after. You would realize there was sequence, things were going on as normal. Not only was that post made the 2nd December, it was on Punch, Instagram, everybody carried it. Now, let me also read to you the content of his post. Give me 1 second there. Give me 1 minute.
Okay.
One question.
Keep tapping, guys. Ẹ wo, ẹ má ìpínlẹ̀ fún yín mi o.
Okay. Now, now, now on his post, he said, "I'm so down."
Keep tapping o.
Give me a second. Let me stop my little one. "I'm so down to the extent that I had to write this up to clear this whole damn story about me going online that I bend my love's neck." Okay. This is the craziest and saddest thing. For those who have heard it before, sorry, permit me, I'm trying to bring out a point that happened to me.
Yeah, no problem.
My whole life that I broke with this crap English, I broke my brother's neck. Seriously, this hurts me so much. What happened about the neck was that when we got to Ikorodu, we were told there is no space to keep his body at the mortuary, and so we don't want him buried that night, blah, blah, blah. Now, if you scroll down to the second paragraph or the second page, you said the whole family agreed to the idea because the ambulance that took us to Ikorodu is complaining that they have to leave the same night back to the island. It was only his mom that was not present there that midnight.
The only issue that brought me into this was that I paid for arrangement of coffin and ambulance, which I don't even know it was small coffin because it's late. I just paid and we all left. Now take note. I just paid and we all left. Okay? To come back the next morning, but we hang around because it's not safe leaving only him there. The whole family saw his body in the ambulance before leaving to burial ground in the morning, and no one complained about his head or nothing. I didn't go close to ambulance because I am in shock, so I don't know how his head, his neck, not until it I saw it online, and that saddened me. Then he goes on, if you read all of these things on my wall, he goes on to talk about the 1 million, blah, blah, blah. Now, all of this, what he's mentioned here, there is not a time he mentioned that Iyalolade is not part of the family, that Iyalolade was there. Okay? Number two, this post where he says he was hacked, his account was hacked. As I said, run the analysis here. Meta would you be signed out of your account? You can't have access to their account. So you would have a screenshot. And because he knew on the 2nd of December 2023, when he posted this, because if you go to Google, just type Darosha Mohbad, you will see it pop up. When the bloggers were sharing it, you would notice that there was not, it wasn't like he was coming out to say, oh, okay. His subsequent post after was countering the fact that, oh, I didn't say that my account was hacked, blah, blah, blah. He never said anything of that sort. He never also confirmed here when they were talking about broke, because if you read the first statement, the first line of the story, when he was trying to debunk, I repeat, I'm so down, I am so down to the extent that I had to write this up to clear this whole story about me going online that I broke my love's neck.
Na WhatsApp o.
If since you were coming up to clear a story that you broke your love's neck, why did you not mention that it was a woman called Iyalolade that broke that neck? You're very stupid. You don't fool gullible people like you're idiot on Wumi's team. So Wumi's team, if you're dancing, understand this. It is an investigation. It is just the first stage. The police would have to call that Iyalolade. See that place where they were, they are the Ikorodu mortuary, there are cameras there, according to as Baba Mohbad has said. So they have to review that. More so, Baba Mohbad has said, go to court. It's not just the fact that his neck was broken. You said Adura touched was one that embalmed him. Give us reasons why Adura had to embalm that body. But more importantly, you did not come out to allude to the fact that it was a supposed woman, Iyalolade, that broke the neck.
They have a shallow brain.
If you could post this where the whole world saw it, millions of people saw it, bloggers post saw it, you could not come now to backtrack to say that it was Baba Mohbad that bought the coffin that you said, I bought, I paid for it. Baba Mohbad would not have bought that coffin because Baba Mohbad said, and I quote, that he handed everything when they came and told him when he got to the house that, okay, the Davido gave 2 million naira for the burial. He said, that's not to do with me. Hand it over to his people. So Adura, sorry, Darosha, you were in charge of that money. There was never a time you confirmed that, okay, Baba Mohbad, take, go and buy coffin. He said you should handle everything. He left and went home. If you said somebody hacked into your account, there would have been proof. You somebody hacks into your account, you would send emails or messages or put something out there to say, please, by the way, just so you know, my account was hacked. And a hacker is not so invested with going to go and write such a long, concise story, except you are saying that hacker has a chronology of events that happened at that burial ground. And so you're very stupid.
That thank you.
You're daft.
Oh Lord, I just dey enjoy you.
You're very stupid and daft.
Honestly, your submission is top notch.
You don't play with people like that.
Your submission is top notch.
So this is just to so this is just to clear the air so that everybody who is feeling well, emotional and kind understand that this is what they call a pathological liar.
I love your spirit. I love your spirit.
It is a pathological liar. That is their trait. And so this is why the police system needs to do proper. We need to have homicide that run this thoroughly. The onus is you embalmed that corpse. So you need to answer that. And Instagram would, and if you guys go and check what I'm saying right now, if you're following Darosha, Go and check his post from the 2nd of December, run it through one week after that. There was no break in transmission. No hacker hacked into his account. None.
That is a good suggestion, and that's the job of the legal team now to look into, because that boy must be jailed. That boy.
Exactly. And somebody just said, and somebody also confirmed. They also need to go to the guy who sold the coffin. He needs. They also have a camera there. So or they have witness. So they need to confirm. Did they see Baba Mohbad coming to buy the coffin?
Oh,
Who transferred? Who gave you cash?
And let me tell you something.
Well, how was the money sent to you?
With the way these people are moving, don't you think they might have gone to that casket seller and threatened the person that if you mention Darosha's name, don't you think so?
Fuckers.
These people, the way they are moving.
But you know what? If the police, if they know the police are involved, right?
No,
But Darosha cannot. Darosha does not have that power to do anything to those morticians. So if the
Exactly.
no.
police wants to do their diligence, they can go there and confirm from them. The owner of that shop should confirm who gave him the cash. The owner. So there are 3 points here: the casket seller, the Ikorodu mortuary, their cameras, and number two, the Iyalola. They all need to be investigated at the police station. And more importantly, Darosha must provide.
Exactly. The way the time they are bringing in the caskets.
Yes, Darosha must provide a proof of his account being hacked. That post was on his stories. He didn't post it on his Instagram. It was on his stories. Somebody will not hack your account and go to your stories. As I said, that hacker does not have a chronology of events that happened. That is not somebody who is giving a report. That's somebody who is giving speaking of error, speaking of story. What happened? So Darosha needs to prove that his account was hacked. And of course, you would have been signed out of the account. That post has been made since 2nd December 2023. Darosha has not counted it till now. You do the math. December, January, February, March, April, May. 5 months after, you are daft. You stupid fool. Who are you playing with? I'll mute for now.
Thank you so much. Thank you so much. I want to bring your daddy up. Who's there next? Let me, Madam Bola, please.
No, ẹ jẹ́ n bọ́lẹ̀, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kẹ́ gbé Daddy York wá sókè.
Okay, because I want to bring your daddy up now. Madam Bola, unmute your mic, please.
Good afternoon, everyone.
Yes,
I greet the panelists, the commenters, every one of us. Thank you so much. Ṣe rí nǹkan tínú mi fi dùn lónìí, inú mi dùn gan torí bí bàbá ti ṣe ṣe eyes to eyes fún Wùmí, tọ́jọ́ gbéná pojú ara wọn yẹn. Gbogbo agbára tó ń lò, gbogbo agbára yẹn ti bàjẹ́. Ṣé wá rí lórí ọ̀rọ̀ tí sísítà mi sọ, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí kápẹ́ńtà yẹn. Kápẹ́ńtà yẹn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ láyé ẹ̀. Kò ní fẹ́ dán wò tí wọ́n bá lè pè é pé ta ló ra pósí lọ́wọ́ ẹ̀, kò ní fẹ́ dán wò pé bàbá á sẹ́ni tó rà á lọ́wọ́ ẹ̀. Ṣé bó jáde gbogbo nǹkan tí wọ́n kó fún pé kó kó sínú ẹ̀, ó lóun ò lè kó sínú ẹ̀, ṣé bí wọ́n sọ pé ó jáde.
Guys, power tap oh.
Mọ́mí Jókè,
Mo ń gbọ́.
kápẹ́ńtà yẹn ò ní fẹ́ parọ́. Ṣé gbogbo nǹkan tó sọ pé kó ṣe ó jáde náà, ó ní òun náà sọ pé kó bá gbé gbogbo kòkò yẹn, everything yẹn síbẹ̀. Ó ní kápẹ́ńtà yẹn sọ pé according to bá ṣe sọ o, wọ́n ní kápẹ́ńtà yẹn sọ pé òun ò lè ṣe, pé pósí lòun fẹ́ tà kán máa gbé lọ. So ṣe rí gbogbo display tí ìyá Mohbad àti Wùmí tán ta ló ń lé wọn? Bíbélì ní ẹlẹ́ṣẹ̀ yóò máa sá nígbà tí ẹnìkan kan kò lé. Ìwọ ọwọ́ wọn ló ń lé wọn. Wọ́n ní ká ṣe dáadáa ká lè rí dáradára gbà. Ìwọ ọwọ́ wọn ló ń dẹ́rù bà wọ́n. Mohbad ti sọ fún wọn tẹ́lẹ̀, ó ní tí wọ́n bá fún wọn ní plate, spoon àti fork, ó ní wọn bí wọn dá, ó ní wọn lè jojú àwọn. Ṣe rí ọ̀rọ̀ mi tún lọ sọ́dọ̀ bàbá Fálànà. Bàbá Fálànà, ẹ kúṣẹ́ o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. A mọ̀ pé iṣẹ́ ọwọ́ yín lẹ̀ ń ṣe o.
Yeah. Iṣẹ́ owó wọn ló ń ṣe.
Iṣẹ́ owó. Ṣùgbọ́n iṣẹ́ wọn ní ẹ̀ tá a bá rán ni níṣẹ́ ẹrú, according to bí Golden Sea ṣe sọ́lẹ̀ kan, mọ́mì, a máa ń fi tọmọ jẹ́ ẹ. Gbogbo wa ní ìṣòwò ogun tẹ́já bá sọ lójú àmọye tó tó. Àmọye tó tó. Gbogbo nǹkan tí Darosha dẹ̀ lọ sọ irọ́ pátápátá, gbogbo wa la ka gbogbo nǹkan tó kọ sórí IG. Èmi lè má ní kọ́pì ẹ̀ lọ́wọ́ o, Mo máa ní so many people tó ní copy ẹ̀ lọ́wọ́. Kó charge wọn sí court. Ọ̀rọ̀ ni bàbá ti sọ. Mo like bàbá. Ọgbọ́n Ọlọ́run tí bàbá ń lò, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Ọlọ́run á túbọ̀ ró wọn ní agbára. Kò easy o, but Ọlọ́run máa tún agbára wọn ṣe. Ọlọ́run máa dáwọ́lé wọn. Kọ́nìṣó ní court, wọ́n ní ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dáa. Mummy, tí wọ́n bá dé court, ọ̀rọ̀ máa yí padà. Ṣe rí ẹni tó dúró gan-an tó lòun fẹ́ fi bà sí àrò ẹrù? Mummy, ọdún ẹ̀ ní ọ̀rọ̀ tí máa wá. Ǹjẹ́ gbọ́ mi?
Oh, hear me?
Ẹni tó dúró gangan tó lòun fẹ́ forí ru ẹrù, mummy, òun ló máa fọ́gbọ́ ayọ́ga. Ẹ jẹ́ ká dé court. Ṣebí next week Monday ní coroner inquest. Ẹ jẹ́ ká lọ. Ṣe ara wa ò léèyàn, ṣùgbọ́n àwa ní Ọlọ́run. Wọ́n dẹ̀ ní ẹni tó bá ti gbọ́kànlé Ọlọ́run, wọ́n ní kò ní jogún èrè ìtìjú. Tá a bá lọ wo ìwé Ẹ́sọ́dù, ṣe mọ̀ pé Ọlọ́run sí àyà Fáráò le?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń ṣe wọn lé àyàlé kí wọ́n lè parun. Wọ́n máa parun last last ni. Mo dúró ń bẹ̀ yẹn kẹ́lòmíì sọ̀rọ̀.
Ẹ ṣé gan, thanks for that submission. God bless ẹ ṣé. We shall laugh last. Unmute your mic, please.
Good afternoon, everyone.
Good afternoon.
Today was actually a very, very good day. So we should just keep our energy going. Nothing dey happen. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣẹ́rí, anybody tó bá ti ní issue pẹ̀lú government or powerful people, we know how very, very rough and tough it is. Baba Mohbad, mo kí wípé bàbá yẹn stood on his ground. Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn, I wasn't surprised anyways because they will surely be using lies to cover lies to cover lies and be covering lies. Of course, the direction sọ pé òun lòún ṣe. Ṣe understand? Definitely. So we should just buckle up. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Baba just need to buckle up. That's just it. And bí BJ ṣe sọ wípé SAN need to take over fully. Tá a bá rántí last inquest tí wọ́n ṣe, ṣe mọ̀ wípé Falana representative was there, tí àwọn tó lọ sí inquest tó sọ fún wa wípé èèyàn kan wá ẹ̀, lọ́ọ̀yà kan wá tó introduce ẹ̀ as a Falana representative.
Veron ló fún wa lọ́pdẹ̀tì.
Exactly. So we should all know that Falana is still working underground. Bàbá yẹn ò jáwọ́. Bàbá onígò tó ṣègò bí kínní. Nǹkan tó dẹ̀ dùn tó tiẹ̀ ń dùn mọ́ mi nú pé ọmọ ẹ̀ náà kúkú wà ní music industry. So definitely nǹkan tó bá gbìn, nǹkan tó bá ó máa reap whatever is so that is
Iṣẹ́ wọn ló ń ṣe. Iṣẹ́ wọn ló ń ṣe. Thank you so much.
Mummy, mo àti mummy, ẹ mọ nǹkan tí mo ṣe máa disagree pẹ̀lú yín ni pé yes, iṣẹ́ wọn náà ń ṣe, but is an activist lawyer. Ṣé nǹkan tí ọ̀tọ̀ ni wípé kó jẹ́ irú àwọn San Wahab Shittu tó jẹ́ pé fully, I don't know if he's an activist lawyer too, I'm not sure, but everybody
He's not activist. He's a criminal lawyer.
So everybody ló mọ Falana as an activist lawyer now. I understand. So it should be the voice of the voiceless. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín?
I understand.
So nǹkan tèmi ṣe máa tèmi ò ṣe ní support pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe nìyẹn. So as if he cannot stand for we that don't have voice. So kí là ń pè l'activist lawyer fún? Kí bàbá lọ jókòó jàre, kán kó ṣì dànù. So this road is going to be tough and rough. Ṣe spirit wa ṣàjẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa keep it going. Pé justice yìí, mo nǹkan tí mo sọ fọ́rẹ́ mi kan nìyẹn pé nǹkan tó ti mú mistake tán ṣe ni wípé wọ́n lọ exhume Mohbad. Ká ní wọ́n exhume ẹ̀ ní gbogbo àti tán, but tán fi lè exhume ẹ̀, àwọn máa gba justice yẹn 100%. But it is not going to be easy. It's going to be rough and it's going to be very, very tough for us. I understand. We don't have money, we don't know people, we don't have any power, but we have our voice. Ẹ jẹ́ ká máa wo who is going to be on top of the game. Ṣé mọ̀ pé àwa tá a lówó a máa ń lágídí gan. So let's see how it goes. Tó bá yá, wọn á sọ gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn sílẹ̀, wọ́n á jọ̀wọ́. Àwa ò lórúkọ tá a fẹ́ bàjẹ́, àwọn náà lórúkọ tó ń protect. We don't have names, we don't have anything. I understand. So this justice, we shall get it. Lágbára Ọlọ́run.
Ká ṣáà keep supporting that man. Ká make sure wípé spirit well down. Ṣó yé yín? So that's just my submission.
Thank you, thank you, thank you so much for this wonderful information.
Justice for Mohbad.
God bless you. Thank you.
Yes,
York Daddy, over to you. Unmute your mic. York Daddy, Yoki Yoki, York Daddy, are you there?
Ṣé Yọ̀kì tún ńlá píópíó ní òòrùn ní báyìí?
York Daddy.
Wàhálà máa sì wá wà o. York Daddy! Ah, hey, hey. York Daddy! Ah, no, wọ́n wà lọ́dọ̀ mọ̀mí Jókèm ni. Ah, ẹ pẹ̀lú mi o, ẹ jẹ́ kí Z sọ̀rọ̀.
See, oh yeah, make your submission now. Z, oh yeah, make your submission.
Okay, ẹ kúrọ̀lẹ́ o, a kú atótónu ló wá jẹ́ ká rí èrè gbà níbẹ̀, a máa rí the truth by God's grace. So my own submission is, I don't understand. Ìgbà tí Wùmí mọ̀ pé òun ò fẹ́ justice, why did she come out to cry out for people to help her? So ìsìn ó ti wá kúrò ní pé ó ń jà pẹ̀lú àwọn other people, ó ti wá di pé wọ́n ń jà ní family to family. I don't really get it. It's confusing. That's all.
Thank you so much. Now, York Daddy, are you there? If you are not there, let me now make my submission. And I will go by what Annie said. And I love something. Be consistent in whatever you are saying is very, very important. Like I said earlier,
Are you back?
Kí ló sọ, Perry? Guys, keep our tapping o. If they flag the show, that's the end. Ma, I couldn't life ni. I can't stress myself so like that. Because keep tapping, keep tapping. What did you say, Perry?
No, mo ń bẹ̀rẹ̀ ni pé ṣé York ti dé ni?
I'm here.
Okay, I'll be calling you. Over to you. Oh yeah, I unmute Mikey.
Yeah.
Yeah.
Good afternoon, everyone. Justice for Mohbad. It's been a tough one. You know, actually, when you're fighting with a compromised, let me use the word compromised system. You know, it's gonna be tough. It's not gonna come easy. But like all Baba Mohbad said, we want that matter, this embalmment matter, to be charged to court. There is no how. One of them will go to jail, or two. So far, they agreed that they place salt on his chest. And in the corona law, that act alone, they are going down. Whether Darosha like or yes, he should go and lie that somebody tweets on his behalf. Of which, if the police are not daft, they should know that if somebody, if your, if they hack your account, reason why they hack people's account is to fraud his followers. Who did they message that when they hacked that account? Which people did they message that we are the line of when they hack your account, you will know the kind of messages that comes from the hacker. Is either they're trying to fraud the people that is on your contact, you know. In the whole hacking stuff, there is nobody, there was no place that any of his contact was contacted that we need financial assistance, this blah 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 blah. The format of the hackers. It was not known anywhere. He never reported. How did he get that account back? He didn't say a thing. Hold on.
York Daddy, is it network ni àbí call wọlé? They think we're fools. They think we're fools. You just woke up one day, just say that they hack your page. And that person that hack your page now wrote that a long epistle. Seems you are sick upstairs. Ẹ ní ìwòsàn, Joseph Aloba ni king of this chess game. Are you back?
Sorry, Jerry.
Okay.
I got a call. As I was saying, if somebody hack your account, you have evidences now. Then how did you retrieve that account back? At least you'll have sent some messages, you'll have taken some self, they will have sent you email and all that to that effect. So Darosha is a small boy, and it's just so bad that when you see these guys, Mommy Jokem, tẹ́ bá wá sí zone two, tẹ́ bá rí àwọn Darosha yìí, wàláì tàlà it's not be lie.
Sir?
Ẹjọ́ yìí á sún yín.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà dàbí eṣinṣin.
Ẹjọ́ yìí, this case go tie. These guys are kids. Àwọn ọmọ kéékèèké tẹ̀jẹ̀ ò tí dá lójú wọn ni o. Àwọn ọmọ ìṣípínní ni wọ́n o.
Àwọn ìdun.
Wàláì tàláì, ó máa sún yín sẹ́ẹ̀. Ó máa as in ó máa sún yín pé ṣé àwọn eléyìí náà. And what they don't know is that this their steps of lying. Wọ́n kàn fira wọn sí problem ni. We will want that case, we will want that case to go to court.
Exactly.
We will want that embalmment case to go to court. Let us get it to court. Since in their testimony, they admitted that it was salt. Salt is a chemical substance, sodium chloride, NaCl. It's a chemical substance and it is illegal for you to, that is tampering. Àtẹni tó ní kó advice ọkàn fún sí yọ ìtàn gbé yọ̀ sí yẹn gbogbo wọn, they are going down. Forget what normally we know. I was not expecting anything less from Lagos State Police. They are still same people that this guy wrote petition to. They are same people that Baba took the cops there. They didn't do anything. So even I was expecting them pé tán ṣe rí Wùmí àti Liam, they should have played this Dorime da na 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 to welcome them. You know, useless people. But we are not relenting. We are not discouraged. We know the system. We know how it is. But where they should take their matter to court. That's what we're waiting for. And this is at times when people start arguing. I was talking with someone today. I said one of our major mistake in this justice for mohbad was the fact that Baba did not get his legal personnel rights from the get-go. Adibin, it was a son that handled this case have been issue. I don't think we will be here by now. But bad as may, it is what it is. We're still going to get it. It's just delayed. And everything is getting sorted gradually. We'll get it. We'll get it. Don't be discouraged. Bóyá wọ́n fi siren blow ẹnìkan lọ sílé àbí wọ́n fi escort ẹ̀. Black Maria náà
Ọba fi ọba fi escort 10 gbé. Ó ti York Daddy, York Daddy, it's been clear pé wọ́n pa Mohbad ni, wọ́n jọ pa gbogbo wọn, pé wọ́n pa ni pẹ̀lú nǹkan tó ṣe yìí.
Black Maria náà ṣì máa Black Maria hundred percent, hundred percent, 100%. And what is the truth that is there is that that Darosha did not embalm that guy. That Darosha did not embalm mohbad. It is those Afa that did that stuff. You understand? That Darosha was just trying to play to gallery as of then, thinking that kò ní ní consequences. Wọ́n ń jẹ́wọ́ bọ̀, wọ́n ń jẹ́wọ́ bọ̀. Ọmọ mo ní tá bá rí ọmọ yẹn sẹ́, ó kéré ju ẹni tó mọ. The only thing tó lè mọ̀ pé wọ́n ń lo iyọ̀ fún ni pé wọ́n fi ń ṣe oúnjẹ. Ọmọ yẹn kéré. Ah, oh. I just dey wonder say if this kind of people dey my area ni, a máa fẹ́ gbá sí wọn dín ní now. A máa ti a máa nà wọ́n gan. Wọ́n máa sọ tẹnu wọn.
Wọ́n á jẹ blálà méjì, blálà méjì ó máa kà ní.
They are kids. Basha Baba Papariano, they are kids. But it's good.
I was even thinking pé bá a ṣe rí Liam lẹ́ẹ̀kan yìí pé bí a kàn tẹ̀ lè gbé Liam kí n tẹ̀ gbé dání fún 3 seconds kí n kàn fa irun ẹ̀ tú.
Daddy.
Ọlọ́run ṣàánú.
Ẹni tó ti sọ pé wọn ò ní lọ́ọ̀yà tí ní kò ní ṣe DNA, kò sí ní tí bàbá máa ṣe sí.
Ṣebí lọ́ọ̀yà yẹn náà fẹ́ kú náà ni òun náà máa fò ṣánlẹ̀, ó máa kú. Ẹni náà ní ṣe case yẹn lójú ẹ̀. Bọ̀bọ́ tó sọ̀rọ̀ yẹn lọ kọ date nílẹ̀. Bọ̀bọ́ tó sọ pé wọ́n ní ṣe DNA yẹn, kò ní ṣòun ló máa parí ẹjọ́ yìí. Àfi tí ò bá ti sọ Ọlọ́run lókè. Kò ní ṣe òun. Àfi tí Ọlọ́run ò bá ti sí lókè. Àfi tí ò bá yẹ pé wọ́n pa bọ̀bọ́ yẹn ni. Tó bá jẹ́ pé ikú Ọlọ́run ni ẹ̀hẹ́n. Bọ̀ tó bá yẹ pé wọ́n pa bọ̀bọ́ yẹn ni, tó bá sọ pé wọ́n ní ṣe DNA, ẹjọ́ yẹn ló máa kú sí. Last ẹjọ́ tó máa ṣe lélẹ́ lọ́kọ́ date ní ilẹ̀. Ayé àwọn tó máa bàjẹ́ sórí case máa pọ̀ gan. Ayé àwọn tó máa bàjẹ́ sórí case ó máa pọ̀ gan. Ọlọ́pàá míì tó máa máa lọ báyìí tí mọ́tò adẹ̀ dédé gba adẹ̀ clear adẹ̀ kú ikú òjijì, ó máa pọ̀ gan. Ẹ rò pé easy, ẹ rò pé lójú lásán ni kíkú 26-year-old boy tí ò ń ṣe ọba, tí ò ń ṣe ìjòyè, tí ò ń ṣe governor, tó jẹ́ pé ọmọ kápẹ́ńtà lásán lásán ni, kó dẹ̀ máa disturb gbogbo àgbáyé fún 8 months. Ó máa get justice ṣá. Wọ́n sì ń ṣeré ni. Ẹ jẹ́ ká máa wòran. But I'm just here to encourage us. Don't let be discouraged. We know the kind of people we are fighting against. You understand? And
That's what I've been telling my people.
it's glaring, it's glaring, it's glaring. Kò sí ẹni tó máa sọ fún mi pé Sanwó-Olú ò mọ̀ ń pa ẹ̀. They've planned it, they've done that, blah blah, but Ọlọ́run tóbi jù wọ́n lọ, Ọlọ́run pọ̀ jù wọ́n lọ. And let's see what's gonna happen to them. Àwọn rádaràda. Let go and look at their lives after being in government. Useless people. Thank you. Let me just hang on for now.
Thank you so much. God bless you for that wonderful submission.
Sorry, everybody. Sorry, panelists. Good afternoon. Commenter, sorry for my manners, jàre. Ọ̀rọ̀ kí ni ló ká mi lára díẹ̀. Ẹ má bínú pé mi ò observe all protocol. All protocols duly observed. Good afternoon, good morning, the commenters, everyone. Thank you. That's my song.
Thank you so much. Made for purpose. Are you ready now? Made for purpose. Adeola. Okay. Made for purpose.
Everyone. Good day, everyone.
Good day.
Mine will just be a word of encouragement, and it's all glaring. Ó ti hàn gbangba sí gbogbo wa, bí wọ́n ṣe fẹ́ da case rú, and we can see that tó bá jẹ́ pé bàbá yẹn nìkan ni láì léèyàn, kò sí bí bàbá ṣe fẹ́ ja case yẹn. Mo mọ̀ pé bàbá ní Ọlọ́run, mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run wà lẹ́yìn bàbá, but at least he can't stand alone. He will need the support. So as it is now, we all know that all that they are doing, they are trying to cover up something, and they are covering them up with a whole lot of lies, and which is evident to everybody. We shouldn't be tired. It's just a script that needs to be played out, and then we have the final victory. So as it is now, we need to see if we can feel the pain and we can see how things are going, then how much more do we think Baba Mohbad will be feeling? So we should not be demoralized in any way. We should try to be positive. Let us be optimistic that we are going to get victory. Let us channel all our energy and support Baba in all ramifications. Ní gbogbo ọ̀nà tá a bá lè ti support bàbá yẹn, jẹ́ ká support wọn emotionally, financially, and in any way.
Time
Mute your mic. Mute your mic, please.
So let us
You buy egg.
Please mute now. So in all,
One five. They buy bread 1,500.
Please mute Olubukola Janet something.
Mummy Jẹ́ kí n lè ṣe látọ̀dọ̀ yín kẹ́ mute wọn. Okay.
Nǹkan tí mi ò ṣe ń fẹ́ máa gbé èèyàn wọlé nìyẹn. Ah, gbogbo request ló pọ̀ ń bíbá mo ń try láti pick ni.
So let us try to be we support Baba in all ways, and also let us stand with one voice. Ẹ má jẹ́ ká gbèsù láyè in the sense that host kan á tún máa bá host mi jà. This is not the time. This is not the time to entertain that. Pé ká ṣẹ̀ wá máa jà láàrin ra wọ.
Gbogbo nǹkan tó ba movement wọn jẹ́ nìyẹn.
No, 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 no. This is not the time.
Fighting each other.
This is not the time to entertain that. It's all distractions. Let us be focused. Tá bá rí pé jà ti fẹ́ wà, ẹ tètè jẹ́ ká panú ẹ̀ and let us move on, please. Let us move on, please. And the thing is, nǹkan tí ọ̀rọ̀ yìí fi tún ká mi lára ni pé ṣé Nigeria is on, wọ́n gbé sórí time bomb ni. And it's quite unfortunate pé a wá rí ibi and we begin to celebrate evil in the society. Evil wá di celebrity. Ó di celebrity tá tún yan ọlọ́pàá àti evil. Ha! Ó mà lágbára o. So now in Nigeria, funfun ti, what is white is now black. Nǹkan tó wà abnormal, ó ti wá di normal. And we are happy we are celebrating it. We are happy to see the situation to degrade to this extent. Ẹ̀mí èèyàn la pè é. Tó bá tiẹ̀ sì jàyàn ló lè ṣe bá sọ pé ó máa ṣiṣẹ́ ẹ̀mí àtúnrówó kó jọ ni. This is a life that has been lost forever. Ẹ̀mí tó ti lọ gbé kò sí bó ṣe fẹ́ padà wá mọ́. And you see, when I look at the situation and they like, Baba is because Baba is poor. We all know he's poor. But gbogbo wa náà kì í ṣe gbogbo wa, most of us náà ọmọ àtàpátá dìde ni wá. And we all know what we went through, growing up as children. Ìtó ta nǹkan, ìtó ń kiri nǹkan, ó wà láàrin gbogbo wa kó tó di pé kọ́lọ́run kó gbàdúrà wa. And imagine the situation now tó wá jẹ́ wípé kẹ́nìkan wá struggle, ẹ wo gbogbo ìgbésí ayé ẹ̀, kọ́mọ yẹn struggle. When I listened to that BBC interview that you asked me to play at the beginning of this, I almost totally lost it. If that man at that point, bàbá ò tí ì rogun o, ṣe mọ̀ pé gbà yẹn ọmọ kú ni, ó kàn rí pé ọmọ kú, ó lọ sìnkú, ṣe mọ̀, that was, and you will see the way that man was devastated at that point, not to talk of all these arrows, all these bullets that are now targeted at him. Ká tún wá èèyàn ń ronú pé òun lose ọmọ, èèyàn ń ronú pé gbogbo wàhálà tó ń ṣe láyé wọ́n fẹ́ jẹ́ kó já sásán, ẹ tún wá ń da, ẹ tún wá ń ṣa lọ́gbẹ́, ẹ tún ń data sí i. See, èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Though some people will say we don't have to be emotional, but we are human beings. Kò dìgbà tí nǹkan bá tó ṣẹlẹ̀ sí wa ká tó lè feel pain ọmọ ẹlòmíì. Ẹni tó bá jẹ́ pé kò lè feel pain ọmọ ẹlòmíì, conscience ẹ̀ wọ́n ti fi irin gbígbóná jó. That person can never, because I'm just wondering, introduction la ṣì ṣe o, àbí intro engagement la ṣì ṣe ló di pé o wá wọ́ mọ́ gbogbo nǹkan tó bá wá ṣe court wedding ńkọ́? Ìṣe ló máa ní kán gbọ́rùn bàbá yẹn sílẹ̀, kan ṣaládàá ni kán fi bògún. Mo wá wò pé, ah, hey, this is serious o, but kò bàjẹ́, ó bà kò bàjẹ́ ni. And the pity, the impact on the Nigerian youth, ẹ wò ó máa gara. Ṣẹ́rí, ṣèbí ti yahoo yahoo náà ṣì ń pariwo ń gbà yín tó sọ pé kinní kan kinní kan kinní kan, ṣèbí àwọn olórí wa náà ni ọmọ kàwé kò ríṣẹ́, eléyìí ṣègbà kò ríṣẹ́. And these people are the ones making it to feel as if you don't have money, ò ráyé gbé nínú ìlú yẹn. You don't have money, you are not entitled to living. Now, if this one should slide, which I pray it will never slide, because the impact will be too much, but tí wọ́n bá ṣe mistake jẹ́ kó slide, that country is gone. That is the implication that they don't know. Ṣé mọ̀ pé ńgbà míì tá a bá ń wò kì í ṣe, we don't look, we should not be short-sighted pé ṣebí situation ẹyọ kan ní, instance ẹyọ kan lélẹ́yìn. Ẹ má gbàgbé, ọtí ń ka scores. People have started counting scores for Lagos State. Ọkà tí bá mi ṣe, which is, this is also a glaring case in a public transport that belongs to the government. Kí nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀, kan dẹ̀ má rí nǹkan kan ṣe. Ẹ jọ, which of the public transport should be the safest if not that of the government? Now, which place should be the safest to take a case to? Ṣèbí àwọn ọlọ́pàá náà la máa ń fẹjọ́ sùn nísìnyí? Àwọn yẹn gan ti wá ju téèyàn bá rọ́lọ́pàá tó rò olè, in fact, màá tẹ̀lé olè, màá fi ọlọ́pàá lẹ̀ olè, Ọlọ́run ọba, because it's true, màá tẹ̀lé olè because olè yẹn nǹkan ló jẹ́ kó jalè o, they are reasonable. But àwọn eléyìí, àwọn ọlọ́pàá eléyìí, ah, because ó ṣojú ẹ̀ lásán, ẹ̀wọ̀n.
Orí kinní kan gbágá, ojú ọmọ tí ò léèyàn gbogbo wọ́n tún dìílé ẹ lọ́rùn. Ṣẹ́rí, mo kàn wá ń wo drama tí ìyá Mohbad ń play. How can a mother tó yẹ kó máa tọ́ ọmọ ẹ̀ sọ́nà, if you want to really protect them, you can as well protect them without ó wá twist gbogbo nǹkan, ó wá twist gbogbo nǹkan. You now want to be at the center of the rope. Ah, yes, you want to be it because you have already been saying it that you are the one that married. Ìyá náà ló sọ nínú interview, ó ní èmi ni mo fẹ́ ìyàwó fún ọmọ mi. Màmá, ìyàwó tẹ́ fẹ́, kí ló dálẹ̀ báyìí o? Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ fún o, so ẹ̀yin la máa hold responsible fún nǹkan tí ọmọ yẹn bá ṣe o. A dẹ̀ ti rí pa tẹ́tí ń kó tẹ́tí jọ ń kó papọ̀. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ fún o. I am the one that do this, I am the one that do that. Ẹ̀yin lẹ ṣe gbogbo nǹkan báyìí o. Bàbá yẹn ò mọ̀ ṣe mọ́ o. Ẹ̀yin tẹ́ mọ̀ ọ́ ṣe o, ẹ jọ̀ọ́, ṣé gbogbo bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́ ṣe náà lélẹ̀? So mo wá ń wonder pé let's even assume pé nígbà tí wọ́n ní issue ńgbà yẹn, ní bàbá Mohbad àti ìyá Mohbad tí wọ́n ní issue, ẹ wá imagine kó jẹ́ pé ìyá Mohbad ló kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn kúrò lọ́dọ̀ bàbá pé òun ò lè fọmọ òun lẹ̀ o, ẹ jẹ́ kóun kọ́ ọmọ òun dání o, ẹ jẹ́ kóun kọ́ ọmọ òun dání o, òun ò lè fọmọ òun lẹ̀ o. Ẹ jọ̀ọ́, from this way that she is behaving, ẹ jọ̀ọ́, kí ni kí ni kí ló kí la expect pé ó máa mú jáde nínú ayé àwọn ọmọ yẹn? Mummy Jokes, kí lẹ Ara wo lẹ rò bó máa fi ayé àwọn ọmọ yẹn dá tó bá jẹ́ pé àwọn ọmọ mẹ́ta yẹn?
Mo wà ń bí o.
Because if not for anything, ẹ jẹ́ ká wo bàbá tó that in a situation of kòsíkòsí, ó tọ́ ọmọ ẹ̀. Tẹ́ bá gbọ́ interview yẹn dáadáa, ó ní èmi ni mo kọ pé nǹkan tó bá ń ṣe ẹ́, òun ni kò máa fi kọ orin. Màmá, ẹ lè wá délé ní ìsìnkẹ́ wá sọ pé irọ́ ni Mohbad pa nínú orin 10 Years I No See Mommy o, torí tí ọ̀rọ̀ yẹn ò bá dùn ọmọ yẹn, kò ní ever fi sínú orin tó jẹ́ pé gbogbo ayé máa máa gbọ́. Gbogbo wa la fẹ́ kí ká fi parent wá síbi tó ti máa honour wọn, but you have actually done something that pained that boy for him to have put that line in his song. Kò tún wá kọ́ lẹ́ẹ̀kan, ó emphasize lé lórí ni. Màmá, ó ní 10 years I no see mommy, ó tún wá tukọ̀, ó ní I no see mama for 10 years o. Ó sọ lẹ́ẹ̀mejì ni. Màmá, ẹ ṣe ẹlẹ́dàá ọmọ yẹn láti kékeré, ẹ tún wá tún ṣẹ̀. It's left for you o, it's left for you. Tẹ bá fi ṣe nǹkan tó bá wùn ẹ̀yin lẹ́ní, àrà tó bá wùn yín ni kẹ́ fi dá. Ṣùgbọ́n alẹ́ṣẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà. Ọ̀rọ̀ Bíbélì dẹ̀ làwa tẹ̀lé o, torí Ọlọ́run ni bàbá ní ìgbàgbọ́ nínú ẹ̀. A dẹ̀ máa fi Ọlọ́run, a máa fi ìgbàgbọ́ wa náà kún ti ìgbàgbọ́ bàbá Mohbad bó máa rí justice, torí kò ní ṣe lásán, torí kò sẹ́ni tó gbàdúrà kóun ṣe lásán nínú ayé yìí. Gbogbo wa náà, lórúkọ Jésù, àní ṣe lásán ní agbára Ọlọ́run. Wọn ò ní gbókùú ọmọ wa ká wa mọ́lé o lórúkọ Jésù. Wọn ò ní dẹ́mi ọmọ wa légbodò lágbára Kristi. So àwọn tó bá dẹ̀ jókòó sínú òkùnkùn tí wọ́n ń tàfà sínú ìmọ́lẹ̀, tí ọba yóò bá rí wọn, tọ̀run ń wò wọ́n. Ọba adákẹ́dájọ́ ni, arínúróde, olùmọ̀rọ̀ ọkàn ni. So I just want also to encourage us to keep on in good faith. Let us support ourselves. Don't let us be discouraged in any way. Please try to keep your sanity. Monitor where you go to. Ṣẹ́rí, ẹni tó jó lénìí kò mean pé òun ló máa jó last.
Ìjó ẹlẹ́yà.
Ẹni tó tiẹ̀ jó lénìí kò mean pé òun ló máa jó last. Ṣẹ́dẹ̀ rí òtítọ́, òtítọ́ rè wọ́n ní kíní kan endures for the night. Kí ló wọ́n ń pè? Mo ti gbàgbé báyìí. But joy comes in the morning. Bẹ́kún pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. So for those who are in contact with Baba, let us motivate him, let us encourage him. Let anywhere, in whatever capacity, ẹ jọ̀ọ́, GoFundMe yẹn, èmi ní ìdí ẹ̀ báyìí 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 báyìí, mo fẹ́ fowó sí i. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fowó sí i.
So anybody tó bá ní link ẹ̀ host ẹ jọ̀ọ́ ẹ bá mi Okay, see WhatsApp.
Mo ti mo ti send ẹ̀ sí yín now. Yes.
Okay, I'll check. Please let us support because we can see that this is a fight that needs money. Ẹnu kọ́ la máa fi ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹnu kọ́ o. And on all platforms, let us also make use of Twitter. For those of us who are not, let us try to open a Twitter account, even if it's for you to just retweet or repost, please. It is also very, very important. There is the Justice for Mohbad Twitter handle, which is now the X handle. It is known as justice_Mohbad. I will drop it in the comments, please. In all platforms, tá bá feel pé we can hear our voice. Let us maximize the opportunities that we have. Let us keep talking about it. Our voice will be heard. Our voice will be heard, and God will help us. Justice for Mohbad. No retreat, no surrender. A luta continua. Victoria.
Victoria Satan.
Thank you.
Thank you so much, ma. God bless you, and that's a wonderful submission. Adeola, unmute your mic.
Yeah, good evening.
Ade, how are you?
Me, I don't really have much to say, but me, I would like to just advise Baba team. But because as at now, I think we all of us, we are eager to know what the update is or what they are working on or what Baba teams are working on. I think from now on we need to keep what we are doing in silence. You don't need to become and be eager to know what they are working on or what's the update till they finish it and we are going to see the outcome ourselves. Because I think because we are coming outside to come and set our next move, they have already been working on it before we execute the outcome, the work already, and it's not easy to do.
Exactly. They want to know what is going on. They are not feeding them. They are not doing this. They are not that. That's the main problem now.
They have been working on it before we make a move. They have already executed. They have already go before us. So people that we need to move away from people that they are eager to know the next move of Baba legal team. We need to execute ourselves from them as at now. So this case, truly, this case is a public case, is a general case, and people are supporting Baba in general. But if we truly want a good result as an outcome, we need to stop letting them know what the next move is. Because I can see that these people are doing a lot of things to damage this case. And we need to stop it. Please, I'm begging people. Yeah, we want to know the outcome and we want to know what they are working on, but we need to let them work on it first. And when the outcome is going to speak for itself, not anybody that's going to speak for the outcome.
Just look at Baba Mohbad today. Baba Mohbad never said anything, never said anything at the station than take us to court. Take us to court.
Yeah, because when Wumi, even Wumi, she didn't talk. He didn't normally tell his legal, his people that they are working for her. They don't know what she's doing on the ground. They don't know the work that she's doing. But they will just see the result and they will see everything online. But we want to know everything. Please, I'm begging you people, if you truly you want justice for Mohbad, you need to stop looking for updates all around. Or you need to stop supporting some people that they are eager to know the next step that Baba is making or the legal team is working on. We need to stop going there or emphasizing on what is their next move, blah blah blah. And please, your daddy, your daddy,
Yeah, accountability, accountability is done.
Your daddy, please. I don't know if your daddy is here. We need to, we need at this moment.
What happened?
I think San need to take over this case, not lawyer anymore. Baba, well, Mr. Shitu, Wahab Shitu, he need to take over this case and be the league road of this case and be on top of this case, be in front of everywhere Baba is going now, not ordinary lawyer or maybe Odumosu is sending his son or his daughter or anybody just to follow Baba. These people are not playing with Baba. You can see the game that the Adarosha played in this case, that lying on top of Baba and was it Yalolade to cover this case. They know if they want to pin it on Baba and this woman because she's going everywhere with Baba. Please, we need legal team, Baba legal team to take over this case. The son. Yeah, I don't want to mention any name, but as at now, we need to move away from people that they are eager to know what is the next step for Baba and be saying it online. If Baba is not working, fine. Their work is going to showcase for them.
When we see now the movement they play today, it's showcased already. We see their move because we have already talk online, we have already said a lot online. They have already go ahead of us. Please, we need to do something to stop looking for any update or their next move. That's all I have to say.
Thank you so much for that wonderful submission. God bless you. Oluwabukola Janet, abi? Oluwabukola.
Yes, ẹ kúrọ̀lẹ́ ma.
Oluwabukola, unmute your mic. All right. Okay.
Ẹ kúrọ̀lẹ́ ma. Ẹ má bínú ẹ̀kọ́ yẹn. Àtọ̀ mọ̀ pé ó ti ṣe kinní, ẹ má bínú, ẹ jọ̀ọ́, please.
No problem, no problem.
Yeah. Ẹ wo mummy, nǹkan tó pa á kú ní justice of Mohbad yìí is too no. I too know. Àwọn tó fẹ́ sọ pé ke àwọn làwọn jà fún kinní.
I want to be the head.
Wọn ò fẹ́ wọn ò fẹ́ kí Yes, that's the word, glory yẹn kò dẹ̀ da, ó ń baṣẹ́ yẹn jẹ́ ni, seriously.
I want to take the glory.
Èmi wò ó ń tèmi o, àwọn Wùmí ríbi kí wọ́n ríbi ṣe kinní yìí sí ni o, wọ́n ríbi ṣe sí, wọ́n ríbi ṣe sí.
Honestly.
Èmi á jẹ́ àǹtí Mohbad àbí ẹ̀gbọ́n Mohbad, tí n bá sọ pé wọn ò ní pé ogún kankan tó o bá ṣe DNA ńkọ́? No DNA, no property, because that is what she's fighting for and that is what made them to kill that boy, out of jealousy, out of enviness. Kò tó fi pọ́ ọmọ yẹn nìyẹn. Nǹkan tó bá rẹ́ pé mi ni o, no property, I mean, no DNA, no property. Ṣèbí ló wà sọ pé kó má ṣe DNA, ẹ jẹ́ ká máa wo bó ṣe fẹ́ gbé property lójú mi.
Honestly speaking, let's be frank with each other.
Wọ́n rí ibi ṣe sí ni.
Nobody is dragging anybody.
Wọ́n rí ibi ṣe sí ni. Ọ̀rọ̀ yẹn má ẹ bá má parọ́ fún yín. Ọmọ mi ní, "Mummy, you and this Mohbad case, you better leave this case." Already ìyá Mohbad ti bà case yẹn jẹ́ fún wa. Tó bá rí pé ìyá Mohbad wà pẹ̀lú wa ni, oh mummy, àbá ti lọ fà. Wùmí ò bá, that is gbogbo everything akọ̀ wà easy, but Ọlọ́run ló mọ̀kàn tó fi mú obìnrin yẹn. But tó bá tiẹ̀ mú ìyá pẹ̀lú ogún, á tiẹ̀ lu ọgbọ́n orí ẹ̀. Tó bá tiẹ̀ bí Mohbad pẹ̀lú normal delivery, ó normal delivery ń dùn yan. Èmi sì gbogbo àwọn ọmọ mi, inducement mo fi bí wọn. So you don't touch my baby.
Oh yeah.
Wọn bẹ́ẹ̀ anybody dákó fọwọ́ kan mọ́ mi. I died here and I've been warning my son. Mo ní ti bá rí ẹ ogbóbìnrin kankan wálé ẹ, mò ń bẹ ẹ sọ̀rọ̀, òun ṣe bákan. Trust me, I will just keep quiet. Mo bẹ́ẹ̀ dé mọ́ bẹ́ẹ̀ ṣe get. So what's this person name? Darosha ní mind, ó ní wọ́n hack account òun, kò sí wàhálà. Ẹ ó ti sọ̀rọ̀, everybody dẹ̀ ti record, wọ́n ti screenshot ẹ̀, everybody ní kọ́ gbogbo tó ń sọ yẹn fallacy ni. When the real court matter start, gbogbo nǹkan tó ń ṣe, wọ́n sì ń pet wọn ni, they are still petting them. When the real court matter start, abba wọ́n máa feel ẹ̀. Wọ́n sì ń pet wọn ni, wọ́n sì ń gé ẹrẹ sí wọn. They will talk. Wunmi too will come outside and talk. Àmọ́ Mohbad gan lásán, òun náà máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá, because that man is the only one, is the only one. Àánú bàbá yẹn máa ń ṣe mí ni kó má tiẹ̀ pa bàbá yẹn ni mo máa ń gbàdúrà everyday. Tí bá jí láàárọ̀ báyìí, tí bá wo bá ṣe rí pé bàbá Mohbad ò tí kò bá ní wọ Ọlọ́run ó ṣe. I'm telling you, because bàbá yẹn ni the next target. Wọn ò dẹ̀ lè, Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Instead kí bàbá yẹn kú, àwọn ló máa ṣọ́kú.
Wọ́n ti wọ́n yeah, you're right.
Instead kí bàbá Mohbad kú nú case, àwọn ló máa ṣọ́kú. Ẹni tó bá wà nídìí ọ̀rọ̀, àwọn ló máa ṣọ́kú.
Gbàrọ̀ náà.
To me o, I don't know why they are taking this matter too far. If Wunmi doesn't want to do it, since the lawyer said Wunmi cannot do the DNA, no problem. No DNA, no property. That is it. Case closed. Kò sí long thing. Ó kàn dùn mí ni.
For a lawyer to open his mouth and say bàbá kò ní ṣe DNA test yẹn, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i.
Okay, ma. Okay. Eh,
Ah!
Can you imagine? Wọ́n ti gbójúlé nǹkan, wọ́n dẹ̀ gbàgbé pé Ọlọ́run wà. My impossibility specialist, tó bá fẹ́, tó bá tí tọ́lọ́ bá fẹ́ dìde sínú ọ̀rọ̀ yìí, abba, it's just in a jiffy ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. But ká sì máa wò, ká máa gbá wọn máa wò, ká sì máa wò olórúkọ Abíọ́lá ni, a sì ń wò wọ́n kọ́ máa fi nǹkan tó wù wọ́n. Kò sí wàhálà, mummy, ẹ ṣé mà. That's my little contribution.
Thank you so much.
Okay.
That's a wonderful submission. Thank you so much, ma.
Yeah, yes, ma'am. Thank you, ma.
Ara Emmanuel, unmute your mic. Ara Emmanuel, unmute your mic. Ara, Ara.
Àwọn wo let me ń wòyàn gbé wá sókè. Okay. Ara Emmanuel, are you there? I will drop you. I no get time for this thing. Ara Emmanuel, are you there?
Yes, I'm there. Good evening.
Good evening. You can make your submission.
Yeah, can you hear me?
You can make your submission now. Please unmute your mic as you just get up there.
Okay, yeah. I have a little contribution on this case. Really, I'm not surprised for the development that is happened today. Like 4 or 5 days ago, I want to make a contribution on Olori Ebi's platform. But this case now, it shows that the evil that perpetrated in Lagos State. So it make everyone to see what is happening in Lagos State. And for us to get justice about this issue, so we need to shift this case totally from the Lagos State. Thank God police commission is not under the governor. So they need to shift this case ASAP to Abuja if we want to get justice. If we want to get justice. So when they shifted this case to Abuja, so whenever they invited all of these people to Abuja, they will not be able to come back home that day. That is where the proper investigation will start. But for sitting in Lagos State and all of us will sit down on the platform and discussing, believe me, we cannot see anything from that Lagos State. Because the way this case is going, a people, I mean the people they sit on this case. So thank God that his son is involved now. So a ní láti ṣe nǹkan ṣẹ́rí case báyìí, ibi tí àwọn people yìí ti ní agbára náà ti ń lò yẹn, wọ́n ní backup governor, wọ́n ní backup CP, wọ́n ní backup of everybody. But immediately the case has shifted from the Lagos, ẹ máa rí ó máa dàbí miracle, á dàbí miracle, because nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí kò tiẹ̀ really ó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọn ṣe máa pààyàn tí ó bá sọ̀rọ̀ Mohbad gan tó step down or gbogbo nǹkan, ẹlòmíì ò bá tún ti kú lẹ́kọ̀ọ́ yẹn tá a bá tún ti gbọ́. This is not the first time tó ń pààyàn lẹ́kọ̀ọ́. So tí a bá tètè ṣe nǹkan, tí a bá tètè ṣe nǹkan, come move case yẹn totally from the Lagos State. So ẹ jọ̀ọ́, ẹ má bínú, iṣẹ́ tèmi mi kì í ráàyè, mo wà lẹ́nu iṣẹ́, mo kàn try láti come up ni, but a lot of things wà tá a lè sọ but tí ò wọ́ tẹ̀ lórí here. So that is my submission, please.
Thank you so much.
Ẹ ṣé.
That's a wonderful submission. Thank you. God bless you for that wonderful submission.
Amen, ma.
Let me go to who's the next person there? Mommy Olafle, God's love, over to you, ma.
Good afternoon, everybody. Good evening.
Good afternoon, ma.
How Well, God is involved, and Baba Mohbad have taken his stand. So it's no going back. What I know is that when God come for someone like I'm your helper, don't think he's going to be straightforward. He's going to let the people run, and then before God himself will establish himself. We know what is going on in Lagos State. The people that is involved in this killing, for an obvious reason, that use the Black Widow to do all that the Black Widow want to do. All the people in power that was involved, they forgot one thing.
They are really fucking with a creation of God. They are fucking with someone that will open all their nyash. They are fucked him up before they knew who that young man was. Baba Mohbad, he said, take us to court. But there's something that nobody is looking into in this take us to court. When you are dealing with Nigerian police, you have to be crafty. I don't know if it's Baba say anything in that police station. But if you should ask them to take us to court, and they now make you the suspect and other people the witness, and they take you to court like that, it will be hard to work on that. I don't know what Baba said there because you know
No, after what is it called? This Darosha claimed that Iyalolade broke Mohbad's neck, and then Baba was the one that bought the casket. Then Baba said he doesn't care about what anybody says. They should take them to court.
It's the same thing I'm saying. In that place, you know, when you have, I pray that nobody have a police problem in Nigeria. When a thief or a killer comes in, your IPO will tell the killer, I'm your IPO. This is my price. You pay, I tell you how to change the narrative. You don't pay, then I will write whatever you put down. When the person that they kill his person coming, they will tell the person, I'm your IPO. This is my price. It is Nigerian police. So why I'm saying this is that I know Baba is not that he's not going to shut his mouth and not say his own before say take us to court too. But the police will take statement of everybody. Whatever you say to police, especially when you cannot even write, you are in jeopardy because they will write what you don't even understand for you, and they tell you you are the one that write it. Nigerian police is a lion's den. I pray that at the end of the day, when the sun take over this case, and then and this coming on 15 that they said there's corona inquest, I pray that all the people invited, at least more than two or three people will be, I mean, interrogated, interviewed, and then we move forward from that place. They already cooked what they want to say, and I made it like, okay, Baba did not have any proof than what he will say with his mouth. If Baba have a picture or video of the duvet, and if Baba have the picture and then picture or video of the body being lie under the staircase, they won't be doing all this. And if Baba have the video or the recording of when they are, I know Baba will not put that one into consideration because they never know this case will go this way, and that is why, yeah, all of them come together now to change the narrative. The only thing, like Bukky Jesse said that thank God they charge them for embalmment. That's number one. Then if he say Baba is the one that bought coffin, if they go to the person that sell the coffin to them, at least the person will provide, if it's transfer, if it's cash, we provide the receipt. Whoever the man gave receipt will bring receipt. The name of whoever is bought that casket will be written in the receipt.
And then there's another thing. If by the special grace of God, if Wahab, the SAN, can pick this case and be the, I mean, the lawyer for all these cases, I believe with him interviewing all these people, I believe we will get to the bottom of how the casket was bought. This take me to Arifa. And this make me believe the reason why Arifa is being kept is a lot. Because Arifa have gone to the way they bought this casket and make us to know how much, who sold the casket and all that. And the what the person say. If Arifa is out now, if Adebi Arifa is not kept somewhere, this issue Arifa will clarify it because Arifa have gone to make investigation. Arifa is they really target that young man, put him there so that when they are lying, nobody will come and counter their lying. The man that sold casket did not know that they will still come back to him. And the Arifa have gone there before now. So I believe that Arifa have the facts and they know Arifa have some facts. I'm telling you. The reason why they refuse to charge Arifa to court is because they know there's a lot of facts in whatever that young man was saying online. And they kept him there to shut him, to make sure he never come out to say anything about justice for Mohbad.
Ẹ power tap o, tí life yìí bá end, ó end nìyẹn o.
They know that the like of Westo has a lot of information in their bag that will lead us, I'm telling you, to those that perpetrate the evil. Because if Baba was not there when you guys are buying caskets, and with your straight face, you can lie in the presence of the man that you claim is the father of someone you are being a PA to for some times now. This is a man that never opened his mouth to say anything bad about the family of the person of Mama Mohbad. Wunmi, like Karimo said, she said Wunmi is smarter than everybody in his camp. He's not smarter than only the people in his camp. He is smart. Number one person that Wunmi scale and weigh very well is Mama Mohbad. She has been going around with Baba Mohbad for a long time. And I'm telling you, she really knows who Baba Mohbad is. And at this time, she fell in love with mother-in-law that has nothing in his head than food. And he now find out this will be the good avenue where I can strike and go and go and almost go away with murder. Mama Mohbad being with justice for Mohbad or not, Mama Mohbad, either she's with justice for Mohbad or not, she doesn't make any relevance. If you are saying that you are just giving, if she's with us, she won't do nothing because she will still be expecting us to be contributing money for him to eat. His our problem is food. I've been saying it anywhere I'm talking. Mama Mohbad did not have any problem than food. Go and look for 100 naira, 500,000. Give Mama Mohbad kò mọye. If you give him, he will count it, count, she will count it, count it, and we will not know how much is in that money. It is me that is telling you. So Mama Mohbad, if anybody just stretch hand and say, take 20,000, thank you. And she just turn and be going. She doesn't know anything. And that is why I said she has autism spectrum.
She doesn't know anything. It's what you tell him that she cannot think and digest it. She just go the way you tell him to deliver, and that is it. She doesn't know anything. And for her to be with Wunmi is good because Wunmi will make sure Adura go to prison, Darosha go to prison, and Wunmi will walk out freely. If Adura can say, "I'm the one that embalmed my brother." Now, how old is Adura? Where have Adura seen where they are embalming people? Where? Where has Adura gone to? Has Adura grandfather died and Adura was there? Has anybody died in their family and Adura see they embalm someone locally? Darosha said he was the one that he was there when his grandfather or his father was being embalmed, and he learned that from that place. And that is what he did to Mohbad. The same thing we are talking about. This young man did not die on Tuesday. I've been saying it severally from day one. I said, how will you say someone die at 4 p.m.? Even if you tell me someone died at 2:30 p.m. Number one, this is your age mate. This is your husband. This is I mean, the leader of I mean, a music group that they went out to perform on Sunday and come back on Monday with the young man not being sick. Now, on Tuesday, someone come in like the script they wrote and injected him, and he fell and died. The fear that he died 2:30 will make you run away. You cannot go close. Everybody will be running helter skelter. Whatever made them to be able to touch him, meaning that he has died for more than 10 hours. They have run around, they have sit down, they are beating their head like, what can we do? It takes us down to the Mohbad that died on Monday. They wash him. They look at him. They don't even know where to start. But for them to say he died on Tuesday, 2:30, and they were able to start washing his body. This is someone you say you take to hospital around 4. Maybe between 4 and 5:30, you brought him back to the house. If you calculate from 5:30 to 9 p.m. that the father got there, that's about 3.5 hours. All of you have believed that, oh, this person died 2:30, you are not crying again, everything is okay, everything everywhere was calm. You will now say, okay, who will bath them? Call the Afa to come and bath. This is clothes. How did they get the clothes? Did they quickly go at 2:30 and go and sew that clothes, or they go at 5:30 and go and sew the clothes? So all these stories are not coming together. If you come here and begin to talk from now till tomorrow, and I thank God because even as we talk, as we keep talking, it's a good thing because people like me, I want us to talk, but I don't want us to talk too much. I want us to go to the video and begin to see their flaws, their lapses, and talk about it. But I thank God because the man Shitu is really working. She is working like all the news coming from that man. And I'm thanking God because if they get to inquest and inquest take this case to the record, these children, like Papariano used to call them, these kids, that is when they know that they have right, they've, I mean, they've written a script with a beginning and no end. Because they don't know how to end the script. They were just writing and writing, and at the end, they go to the back of the script, nothing to end it. They fuck with the wrong person, they fuck themselves up. Even though they are making us to believe that they gang up, as in gang killing, all of them will go down for it. And if they make us believe that we are shielding the perpetrator, they will still go down for it.
For a family that come from trenches, now I believe I now start looking at the way you see millionaire will not want their children to marry poor family. Before I will say, ah, what is wrong with all these millionaires sef that they will not? Because you see, when you look at Mohbad's story, enviness from the trenches, enviness from where they are.